Flex Production.
Òkìkí ànábì mo dé, mo tún ti dé lákọ̀tún orin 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 orin. Mo ti dé lákọ̀tún orin torí kọ̀míkọ̀mí lórin ń ṣe nínú mi. Kọ̀míkọ̀mí lórin ń ṣe nínú mi. Orin tí ó bẹ̀sìn jẹ́ tó jẹ́ náà sí yà o. Àgbọ̀ngbà aládàá tó mú wa súnmọ́ lọ́hùn. Ọba tó ní wá tá ò fi jìnnà séṣù. Pẹ̀lú ẹ̀ṣẹ̀ ò tá ò fi mọ̀ yìí tó tọ́ yàtọ̀ sẹ́yìn tí ò tọ́. Orin wá sí àgbọ̀gbárímú tó yàtọ̀ sí ìrẹ́gbẹ̀ ọ̀jọ̀gbẹ́ máa bá mi ká lọ. Wípé báríkà o, a kú ọdún tuntun. Báríkà o, a kú ọdún tuntun. Lọ́mọdé pẹ̀lú alàgbà o. Àti dúpẹ́ kádùn yìí tún ṣojú wa o. Kàmọ́dún tó dòjọ́dún èsì lọ.
Báríkà, a kú ọdún tuntun.
Kú ọdún tuntun gbogbo wa pátápátá.
A kú ọdún tuntun. Lọ́mọdé pẹ̀lú alàgbà.
Lọ́mọdé pẹ̀lú alàgbà gbogbo wa pátápátá ni mo fi ọdún eléyìí ò ní ìjà ṣe mọ́.
Àríkẹ́ Àìṣà mọ̀dé ìfẹ́ ànábì mo mọ́pẹ́ wá fọlọ́hún tó kà mí máa wọ́n tọrọdún tí mo tún wà lálàáfíà ara. Ìfẹ́ ànábì àìmọye ẹ̀mí tájọ́ sọdún tó kọjá tàn sí mọ́ tàn sí mọ́. Ọ̀pọ̀ tún wà lọ sí p2 tán ṣọpẹ́ tó rán nígbàgbọ́ pé bọ́kù ìrètí ṣì ń bẹ bá òkú ìrètí ṣì wà. Kí wọ́n ló ṣe wọ́n tó ní ọpẹ́ kò tọ́ sí ẹ̀. Kí wọ́n ló ṣe wọ́n tó ní ọpẹ́ kò tọ́ sí ẹ̀. Ó bá wọn wájú díẹ̀ wẹ̀yìn kí ó wé o rẹpẹtẹ. Ọlọ́run dá wa jura wa lọ nínú ayé. Ara tó wù ló lè fi àwọn ẹrù rẹ̀ dá ẹ̀bẹ̀ lá má bẹ̀ kó má fi wá dára tí ọjà àti nígbàgbọ́ pé ó sì máa dá o. Ṣáàtì nígbàgbọ́ pé ó sì máa dá torí yóò gba irú lọ́lọ́run. Yóò gba irú lọ́lọ́run kò sí kan tí kò lè ṣe.
Báríkà, a kú ọdún tuntun.
Ìfẹ́ ànábì a kú
Ká dúpẹ́ ní tọmọtọmọ.
Kàmọ́dún tún dùn jọdún èṣù lọ.
Alájà Àkànkẹ́ Táíwò Hassani, òkìkí ànábì ọba láṣẹ. Mo kí wọn báríkà òun pé a kú ọdún. Ọpẹ́ ní f'Olúwa o tójọ́dún yìí ṣojú wa. Ìyìn ní f'Ọlọ́run tójọ́dún yìí ṣojú wa. Òun tó dùn ló ń jọ́dún, ká má fọdún wọ́dún. Jẹ́ kó dúdú lọ́dọ̀ mi àtàwọn olólùfẹ́ mi. Ọ̀rọ̀ bí ẹkún pẹ̀lú òṣè kò máa ní ìṣẹ̀lẹ̀ o. Ẹni tó gbéra láti ìlú kan lọ sí ìlú kejì o. Ẹni tó gbéra láti ìlú kan lọ sí ìlú kejì o. Kò ní já lọ́mọ láṣẹ Ọlọ́run, a ò ní gbé ṣáájò. Ẹni ọdún dùn fún dúpẹ́ fọlọ́run, máa yọ̀ láyọ̀ jù o. Ẹni tí ó dùn fún má banújẹ́, mo rẹ Ọlọ́run ni. Ọ̀pọ̀ ìjì lọ́jà tá fẹ́fẹ́fẹ́ tí ó sì gbé wa lọ. Ló jẹ́ kí n dúpẹ́ eléjìrì òkìkí ànábì ò wípé báríkà o, a kú ọdún tuntun. Ah, báríkà o, a kú ọdún tuntun lọ́mọdé pẹ̀lú alàgbà. Lọ́mọdé pẹ̀lú alàgbà o. Àti dúpẹ́ pọ́dún yìí tún ṣojú wa o. Kàmọ́dún tún dojọ́dún èsì lọ òyà.
Báríkà, a kú ọdún tuntun.
Mòde mòde bí mo ṣe ń dé, òkìkí ànábì mo tún ti dé.
Lọ́mọdé pẹ̀lú alàgbà.
Mo kí gbogbo wa pátá pé a kú ọdún tuntun, ní wàá ṣe púpọ̀ ọdún láyé.
Ọ̀pọ̀lọpọ̀ mo ní o, ṣé wọ́n lè dúpẹ́ tán lórí oore tó ń ṣe nínú ayé láti inú oyún títí dọmọ ọwọ́? Ọ̀rọ̀ wa tọpẹ́ àbí kò tọpẹ́ ara mi, ọ̀pọ̀ lájọ dáyé tí wọn ò sí mọ́. Ọpẹ́ Yẹmí, mo dúpẹ́, jẹ́ kówó kọ́wọ́ mi, ọmọ ọlọ́pẹ́ Alímọ̀tù mi, mo mọ̀pẹ́ wá, ah, mo mọ̀pẹ́ wá, alágbà bá dà mí.
Báríkà, a kú ọdún tuntun.
A máa kú ọdún ọ̀.
Báríkà, a kú ọdún tuntun.
Má fẹ́ yí ṣòkú ẹlẹ́fẹ́ mi àtàwọn olólùfẹ́ mi.
Ọdún yìí tún ṣojú wa. Kàmọ́dún tún dùn jọdún èṣù lọ.
Ìfẹ́ Ànábì kò sọ́jọ́ tó dàbí Jímọ̀, kò sóṣù tó dàbí Ramadan, kò sọ́dún tó dàbí Iléyá. Kérésìmesì ọdún ni, ẹni ọdún bá láàyè kò sọpẹ́ ló tán. Àyíṣà tí mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi kẹ́ dúpẹ́, fojú wa ọdún ká tún jọ ṣọ̀pọ̀ ọdún láyé.
Báríkà,
Ìfẹ́ Ànábì èmi dúpẹ́.
A kú ọdún tuntun. Lọ́mọdé pẹ̀lú alàgbà.
Mo dúpẹ́ fọ́lọ́run.
Ọdún yìí tún ṣojú wa. Kàmọ́dún
Ẹ̀yin olólùfẹ́ ẹ jẹ́ ká jọ dúpẹ́ o.
Aládùn ni mo dé, adùn ni mo dé, dídé olóbùrò kò jọ tẹyẹkẹyẹ, torí gbé kíké ṣóun ní tẹyẹ lóko. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká dúpẹ́, ká dúpẹ́ fọlọ́hun wípé ó dá wa sí tẹ̀bí tará tọkọtọmọ ọ̀rẹ́ tójúlùmọ̀ ìláyé Ọlọ́run ká má ṣọdún bànújẹ́ dídá tó dá wa sí mímọ̀ ṣe kọ́ rárá, àánú la rí gbà o. Àánú la rí gbà o níwòyí àmọ́dún ká tún ṣe nínú àlàáfíà ká lè kọrin ọpẹ́ wípé Ya Rabbi àdúpẹ́ lọ́wọ́ rẹ ọba rẹ̀. Ya Rabbi àdúpẹ́ lọ́wọ́ rẹ ọba rẹ̀ tó dá wa sí tọdún yìí tún ṣojú gbogbo wa, ọpẹ́ ló yẹ wá, àwa mọ rírì ẹ ò ṣeun.
Ya Rabbi,
Òpin